Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́ tí ń wò wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Ó ga ọ, àwọn tí yìí tún ti bẹ̀rẹ̀ báyìí o. Àáfàá Jackman, wọ́n ní kí ni Sultan wá ṣe níbi ìwúyè Aláàfin? Ẹ̀yin Mùsùlùmí, bẹ́ẹ̀ má bẹ̀rẹ̀ ní ẹ̀ tẹ́ bá gbọ́ nínú fídíò yìí sí. Bàbá àáfàá yìí ń dáhùn, wọ́n ní máyẹ̀ ń béèrè question lọ́wọ́ pé ṣó yẹ kí Sultan lọ sí ibi ìwúyè Aláàfin tuntun àbí kò yẹ kán lọ? But ìgbà táfà yẹn máa dá, àfáà ni ó lè lọ, pé láàrin àwọn lọ́balọ́ba ìbájọṣepọ̀ wà láàrin wọn, ṣùgbọ́n nípa ti lọ́balọ́ba dé ní ẹ̀tọ́bọ̀ tó yẹ pé ti tẹ̀sìn kò sí bí bá ṣe pọ̀. Ìjọ wo la fẹ́ ní sense nígbà tí gbogbo àwọn PDP àti APC bá jẹ́ ọ̀rẹ́, àwọn èèyàn á tún torí ẹ̀ para wọn? Wáyé tá a lè ṣe jùlọ ṣe pọ̀? Ẹ̀sìn ń ṣe láti máa fi ẹ̀sìn dà wá rú, ẹ̀sìn lè ṣe láti máa pín wa. Àwa tó yẹ ká jọ àjọ ń sèdè Yorùbá lẹ́nu, èèyàn kan léèyàn kan Muslim, èèyàn kan Christian, from there enemy ti dé. Ìjọ la máa ní sense? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu àfáà Jackman.
Sùtọ́ọ̀nù tó jẹ́ sùtọ́ọ̀nù mùsùlùmí, sùtọ́ọ̀nù Sokoto, níjọ́ òní tí wọ́n ń ṣèwúyà Aláàfin ní Ọ̀yọ́, sùtọ́ọ̀nù Sokoto wá lọ ní àfa ńlá yìí wá béèrè wípé ṣé bí sùtọ́ọ̀nù Sokoto ṣe lọ ọ̀hún, ṣé sẹ̀rí àfaramọ́ só dáa bẹ́ẹ̀? Wípé ntí sẹ̀rí àwí ni pé làkúndínùkún wà líyàdín. Sùtọ́ọ̀nù Sokoto mùsùlùmí làwọn, wípé àwọn tí wọ́n lọ lè bá ní wàlíyàdínù ló yẹ kí sùtọ́ọ̀nù ó lò fún wọn, kò yẹ kó lọ sọ́dọ̀ wọn. Akramakumullah, ṣé bẹ́ẹ̀ lórí?
Kọ́sìm.
Akramakumullah ọ̀sà.
Ìbéèrè yẹn, ìbéèrè ńlá lóòótọ́, ìbéèrè tó sì dání.
Ayakumullah.
Àmọ́ ojú tí a fi wò ó òun ni wípé láì fi òsì ń bi kọ́ lọ.
Nítorí kíni?
Torí wípé ìlú ọ̀dà wa pọ̀, òun Nàìjíríà, bí sultanu bá ń ṣe nǹkan tí ọba kọ̀ǹtẹ́nì kí Aláàfin Ọ̀yọ́ wá bẹ́ẹ̀, ó ti yé báwọn, á lọ síbẹ̀. Tálààfin náà bá ń ṣe nǹkan àbí Ọ̀ọ̀ni Ifẹ̀ ń ṣe nǹkan tó bá kọ̀ǹtẹ́nì kí sultanu ọ wá síbẹ̀, gẹ́gẹ́ bí wípé Nàìjíríà lọ́jọ́ Pàwápọ̀, àṣepọ̀ sì wà láàrin àwọn lọ́balọ́ba lọ́tọ̀, ó ti yé báwọn.
pàwápọ̀. But ntẹ́niyẹn fẹ́ lò mẹ́ ni
Ní sùúrù, àṣepọ̀ wà láàrin àwọn lọ́balọ́ba lọ́tọ̀, ó ti yé. Ó jẹ́ Kìrìsìtẹ́nì ni, ó jẹ́ mùsùlùmí ni, ó jẹ́ oníṣẹ̀ṣe ni, ṣé lọ́balọ́ba ni wọ́n ní ìjòkó papọ̀ lọ́tọ̀ lórí ọ̀rọ̀ ti ìlú ni, kì í ṣe lórí ọ̀rọ̀ tẹ̀sìn. Ọ̀gbọ́, gẹ́gẹ́ bí wíjẹ́hàtú nazor, Ojú táwa fi wò, ó ti yé báwọn, àti mizanu làákìl, kọ́dà mizanu ṣẹ̀rẹ̀, ó ti yé báwọn.
ojú táwa fi wò.
Àdínú lillah wàlúwàtọ́nù liljẹ̀mí, kọ́ídà yẹn ni ẹ̀sìn Ọlọ́run ló ní ẹ̀sìn, àmọ́ ìlú gbogbo àjọ ní Àjọ nílùú ni.
ìlú ni.
Irú ẹ̀ bí ìlú bá jẹ́ ìlú kèfèrí, ìlú yìí ìlú kèfèrí, kò sí mùsùlùmí ẹyọ kan bẹ́ẹ̀, gbogbo tí ń bẹ ń bẹ kèfèrí ni. Wọ́n lè wọ pẹ̀lú kúfúrú wọn ni, wọ́n ó sì wọ Mẹ́kà tí wọ́n bá nídìí láti gbá bọ́ọ̀lù World Cup tí wọ́n gbé sí Saudi. Bí wọ́n ti jẹ́ kèfèrí, wọ́n ó sì wọ Saudi tó sì gbọ́dọ̀ gbà wọ́n lálejò. Ẹ gbọ́, tí ó gbọ́dọ̀ pé ìlú yìí o, ìlú tí ń bọ̀ wáyìí kò sí mùsùlùmí bẹ́ẹ̀, kèfèrí ń gbogbo wọn, ẹlẹ́bọ ni wọ́n. Òun inú World Cup yìí wọ́n sì qualify fún inú World Cup yìí, àwọn nìkan náà wọn gbọ́dọ̀ wá. Saudi ò tó bẹ̀ kó wí bẹ́ẹ̀, torí pé òun náà ti pèpè síbi bọ́ọ̀lù. Ọgbọ́, òun náà sì ń lè jáde lè báwọn èèyàn gbá. Ìjọ tán bá fẹ́ wà lù tiẹ̀ náà, ọgbọ́dọ̀ ṣé kíni?
Gbọ́dọ̀ gbà wọ́n lálejò.
Ọgbọ́dọ̀ gbà wọ́n lálejò. Ọ̀rọ̀ tìlú nù, ó yàtọ̀ fọ́rọ̀ ẹ̀sìn. Ìdìde tí sultanu dìde lọ sí Ọ̀yọ́ láti lọ lè participate, àbí kílẹ̀ mọ́ pé Participate níbi tọ́líà Ìwúyè ti Aláàfin Ọ̀yọ́.
Ọ̀yọ́. participate. ìwúyè.
Ìdìde tí sultanu dìde lọ́bẹ̀, ọlọ́bẹ̀ gẹ́gẹ́ bí dọ́ìfù tí ń lọ lé tí wọ́n invite wá síbi programu náà, ọlọ́bẹ̀ àyè ẹ̀kọ́.
Bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, ọgbọ́dọ̀ àjábà dáwà gẹ́gẹ́ bí wípé Ọba kan nínú àwọn táwọn jọ ń jẹ́ ọba ní ìlú kan tí ìlú náà jẹ́ ìlú tó lórúkọ, báwọn náà ti lórúkọ. Sọ pé Ọ̀yọ́ kìí ṣe ìlú kékeré, ìpìlẹ̀ ni nílẹ̀ Yorùbá yìí. So Kánò náà ìpìlẹ̀ lòun náà. So wọ́n gbọ́dọ̀ Kánò ọ̀gbọ́dọ̀ kún wọn ọmọ tí ń jẹ́ Ọ̀yọ́. Ẹlẹ́ẹ̀kejì, ó ṣe kí ẹni yìí ó jẹ́ ẹni tí òun àti ọba yìí ní àlákọ̀ tẹ́lẹ̀ kó tó di pé dórí oyè, ó gbọ́dọ̀ wá ní tìtorí rẹ̀. Àmọ́ ìwà débẹ̀ pẹ̀lú bó ti wá bá a dà wọn bí wọ́n ti ṣe ìṣesí wọn, wípé báwọn ti ṣe rí mùsùlùmí sì ni wọn, àmọ́ bí wọ́n ti ṣe ni yọkàn máa mọ̀ wípé bó lẹ́yìn à ń ṣe Ìsìlámù yìí tẹ́ fẹ́ bọ́ kùn yìí. Àmọ́ kìí ṣe òun ní ọ̀wá dá wọn dókòó ẹ̀ gbọ́dọ̀ ṣe tí wọ́n ṣe mọ́, kìí ṣe ìhun ní ó fi torí ẹ̀ bínú kú òun bẹ̀ kún wọn. Àmọ́ tó bá ti wá rí bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ ṣọ́ra láti kọ́ má fara yí ẹ bọ. Ọgbọ́, ó gbọ́dọ̀ ṣọ́ra kọ́ má fara kó ẹbọ, torí nù fara kó bọ níbi ọba jòkó sí. Wọ́n máa ń fi kíní kíní kan àwọn ọba kọ̀ọ̀kan tí wọ́n fi ń kàn wọ́n lérí. Ọgbọ́, Wọ́n gbọ́dọ̀ fi kan sọ̀tún, àwọn náà sì ní gbé dọ́dọ̀ ẹ̀ tó rọ́ mọ̀ yìí pé kìí ṣe ara wọn.
Fi kan sòlùtọ́nù.
So ọ̀tọ̀ understand báwọn òun lè yàn òfin lọ gbọ́dọ̀ pé lílọ tí tuntun lọ káwá nítorí ipò tí lọ ní ọwá di ọwá dẹbọ á kọ́ dẹbọ fún un gẹ́gẹ́ bí wíjẹ́ àtúná bẹ́ẹ̀ lómi bá wá ríra yìí mi Tó yàtọ̀ sílé yìí tòun lè.
Yàtọ̀ sí.
Àmọ́ níwòye tèmi àti àwọn àkàwé tí mo ṣe yìí, ó ti yé, ó gbọ́dọ̀ dáhùn. Bọ́ bá jẹ́ olóòṣà abẹ́lẹ́bọ ní bẹ lórí pírẹsidẹ́ǹtì tó yẹ pé lẹ́bọ gidi tààrà ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀, bọ́ bá pè wọ́n, wọ́n dà lóhùn náà ni. Kọ́dọ̀ lè pa àwọn olóòṣà rẹ̀ kún ó jòkó báyìí, yóò sì pa àwọn àáfàá kún ó jòkó báyìí, àwọn àfọwọ́ sì dá lóhùn tó róhùn lọ lórí ìlú. So àdọ̀rúrí nù ni máa mú yàn sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Irú ń tó ṣẹlẹ̀ ní pẹ̀lú sultanu yẹn, á tu sọ́ndà dọ̀rúrí ni. Ó ti yé báwọn, torí pé Ìsìláàmù níbẹ̀ yẹn tí kò sí àmúlùmálà lára ti ń jẹ́ sultan bí o ti rí nìyẹn.
Náà kí.